Ń gbọ́ wọn lọ lọ́wọ́ achieve kankan nú ọdún yìí. Dákun, àwọn tó bá tí wọ́n jẹ́ ń kọ́, ọmọ ọlọ́mọ títí ẹ fẹ́ dá tó ti bẹ́gi dínà rẹ̀ ń kọ́, sára achievement náà kọ́ ni. Gbogbo yín pátápátá lọ́lọ́run ó bí yín.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò ni.
Ibi tí ọkùnrin míì like ìdíje nínú yín, tí Ọlọ́run bá fún yín ní yẹ̀pẹ̀ tipper 10 pé kẹ́ ẹ fi mọ obìnrin ìmí inú yóò sì fi 9.5 mọ ìdí lásán. Kí ló dé? Ṣé wọ́n ṣépè ìdí fún yín ni? Ṣé ẹ rí i, ó máa ń ṣe mí láàánú fáwọn ọkùnrin tí wọ́n máa ń pariwo pé men are polygamous in nature, bíi páwọn nìkan ni wọ́n máa lè yàn jù. Ṣé ẹ ti gbàgbé pọ́bìnrin nìyá yín ni? Obìnrin tó lè bímọ mẹ́fà tó sì jẹ́ pé kò sí kankan tí ó jẹ́ tọkọ́nu gbogbo ẹ̀. Ẹ jẹ́ fara olórí ibú yín balẹ̀. Ọkùnrin tó bá farabalẹ̀ ni wọn ò ní gbọ́ máa lè fún o. Ìyí tí mò ń sọ ìbò bá fẹ́ confirm ẹ̀, lọ́wọ́ fíìmù Ọmọríyebá, ó ti ń ṣò lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube, ẹ kẹ́kọ̀ọ́. Sórí pádùn ti súnmọ́ ẹ, bó bá ti wù ọ́, ìwọ lọ gbóyún kó wà lé kó mọ̀ bì àwọn wa tá a mọ̀ sí òǹblẹ̀, àmọ̀ jẹ́ àmọ̀ mu ni. Kódà a tún lọ wo fíìmù Ọmọríyebá lórí YouTube, tiẹ̀ bọ́ ń tiẹ̀ nu. Sórí tí n bá ti lè délé ẹ níjọ́ Kírísímàsì, tètè gbóúnjẹ jáde fún mi kí n jẹun ní o. Kì í ṣe ilé tó wà tẹ́ pẹpẹ ẹjọ́ wèélẹ̀ tó fẹjọ́ lórí ibú kan dá mi dúró. Kì í ṣe ilé tí ẹnìkan mo fẹ́ yà o, ọ̀nà pọ̀ tí mo ti fẹ́ lọ jẹun. Sórí beauty tèmi, on and off ni. O lè rí mi lónìí kí n fine, kó dọ̀la kí n dàbí ẹni tí wọ́n deport wálé láti Kenya. Fúndìí èyí, ijó bá ti rí mi tí mo fine, ó wá bẹ́ẹ̀ ni. Ijó bá sì rí mi ń dàkejì náà, mo wulẹ̀ sòpò béèrè ẹjọ́ lọ́wọ́ mi, ibi ó bá lọ ni ó tẹjú mọ́. Àyànmọ́ tèmi nu, mo sì ti gba kádàrá.
Hey, y'all, come look at this.
Olówó orí mi, ọkọ mi, èmi ò ní ẹ mọ́ fẹ́ yàwó lé mi, àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ yàwó lé mi, ẹ fẹ́ ẹ nígbà tèmi àti yín jọ ń gbé yàrá kan báyìí, ká kújọ mọ́ pín gàrí ìlàjì mu jẹ́jẹ́. Kò wá ń ṣe kó dáa fún yín tán kẹ́ lọ gbẹ́lẹ́sẹ̀ sóṣòṣó kan wá kí ni wọ́n mọ lépa àti gbẹ̀mí èmi ìyálé. Kò burú, èmi náà wàá wọ̀rọ̀ kan fi ṣàdáni, torí ẹ̀yin méjèèjì ní ìró oògùn eku ló lè mọ oúnjẹ fún. Ọkùnrin sọ fún ọ wípé lóòótọ́ òun ti níyàwó ńlé o, àmọ́ ìwọ lòun nífẹ̀ẹ́, ìwọ láyọ̀ ọkàn òun, ìwọ nígbésí ayé òun. Inú tiẹ̀ náà wá dùn pé o ti rọ́kọ, orí ẹ̀ ń wú. Ó sáà tún fẹ́ fa bẹ́ẹ̀ ṣe give away sá. Sórí ọkọ mi lè tètè wọnú DM ẹ wá kó wá sọ fún ọ kó like ẹ. Yóò wá fẹ́ ṣèwọ́ náà bíi kó o jẹ ní òpó ti gbọ́ o ti gbà. Mọ́dé wo, torí bó o bá ilé dán wò, ẹlẹ́kọ̀ọ́rùn polówó fún ọ nu.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò ni.
Ó nu. Pẹ̀lú bó ṣe wá ń bà mí jẹ́ káàkiri látijọ́ ẹ̀, kí ló fi dà?
Ẹ bíbí.
Àárọ̀ ẹ̀rọ ọ̀sán ẹ̀ ló tún sàn lọ́mọ ọlọ́wọ́ tọ̀rẹ́ ní bọ́ ọkọ yìí àti ìmọ̀ balẹ̀ ó sì rí ibi kínú sáà mọ bí ọ sí nǹkan rẹ. Bí n bá wọṣọ tó dáa báyìí, ará ó mọ ní ọ ni. Àwọn tó yẹ kó ṣe mí láàánú ó lọ́ mọ bà mí jẹ́ fún wọn. Kí lè rí ẹ? Kí ni tó fẹ́ gbà sí? Àmọ́ wá gbọ́ o, kò sí bó o ṣe fẹ́ bà mí jẹ́ tó, ìmọ̀ lékè, ìwọ ó sì mọ pọ́n lásọ.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò ni.
Ọkùnrin tí ò ṣe data fún ọ, tí ò fún ọ lówó, ó wá ń pè ọ ní video call pé òun fẹ́ mọ ibi tó wà, ìwọ náà wá ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Àlópònú ni ọ. Ọkọ ẹ̀ ń rojú àwọn ọ̀rẹ́ rẹ̀ fún ọ pé àwọn ọ̀rẹ́ wọn lè mọ́ yànlè, wọn lè mọ́ ṣe sìná, àmọ́ òun nìkan ló ń jẹ́ntù tó ń dá yàtọ̀ láàrin wọn, òun nìkan lówó kí ń yànlè. Ìwọ náà wá gbà á gbọ́.
Ẹ bíbí.
My sister, Ọ̀yọ́ ló wà. Èmi náà fẹ́ ra mọ́tò, èmi náà fẹ́ ra mọ́tò.
One man.
So sáà mọye tí wọ́n ń ta epo.
Má bàa bọ̀.
Ìgbà tó wàá ra mọ́tò ọ̀tán tí ò ní josù 3 lọ, tá à tún ní rí nídìí ẹ̀ mọ́ kó gbé jáde. Tó wàá mọ give excuse pé owó epo ni ò sí náà kó o tó rà á o.
You get wish.
Ọ̀rẹ́ ọkọ mi tó advice ẹ̀ pé kó fẹ́ yàwó lé mi, ó fẹ́ wá jẹ dinner nílé wa lálẹ́ òní.
Tá a bá wá rí nínú ẹ̀yin ẹbí rẹ̀ tẹ́ fẹ́ bá a sọ̀rọ̀ kẹyìn, ẹ tètè jẹ́ kí n mọ̀, torí alẹ́ òní lẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run ó polówó fún un.
Ọlọ́run má jẹ́ aṣàgbákò.
Ìwọ obìnrin bìnrin, ó wà nínú bedroom ní òwò ọmọlúàbí, ó wá ń kọrin, "Come and see o, come and see, come and see what the Lord has done." Neighbor tiẹ̀ tó jẹ́ ọkùnrin, òun wá sílẹ̀kùn bedroom mọ́ ọ lórí, ó fẹ́ wá wòre tọ́lọ̀ ń ṣe, òun á fi gbé ta pé mi pẹ́pẹ́sẹ́ o, ó fẹ́ rape ẹni. Sórí ẹjọ́ yìí, bó o bá lè kó dé kóòtù, bọ́bọ́ òun ìní ẹ, torí jẹ́jẹ́ rẹ̀ ló dúró, ìwọ ló pè pé come and see what the Lord has done.
Wọ́n ti yẹ.